Ìtìjú ńlá ló fẹ́ẹ́ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Tinubu yìí o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìtìjú ni ó padà dà fún gbogbo Nàìjíríà pátápátá. Kì í ṣe bóyá wọ́n lo sátífíkẹ́ẹ̀tì ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n bá gbà wá látìlú òyìnbó tàbí wọn kò lò ó ní kókó. Èyí tó ṣe kókó fún gbogbo ọmọ Nàìjíríà nìtìjú tọ́rọ̀ náà fẹ́ mú dání. Báwo lọ̀rọ̀ sátífíkẹ́ẹ̀tì ààrẹ wo ṣe dèyí táwọn ará Amẹ́ríkà ń gbà bí ẹ̀ ń gbọgbọ́ ọtí mọ́ra wọn lọ́wọ́, táwọn oníròyìn Amẹ́ríkà ò sì sọ̀rọ̀ náà dìròyìn yàjóyàjó tí wọ́n máa fọ́n kinní náà kiri ní tẹlifíṣàn wọn àti rédíò àti lórí ẹ̀rọ ayélujára. Ìtìjú tó fẹ́ mú dání ni pé yóò fi hàn bí wàá bàjẹ́ ti mú gbogbo wa lómi tó ńlẹ̀ yìí, àti báwọn òṣìṣẹ́ ẹ̀ka gbogbo tí wọ́n gbéjọba Nàìjíríà dúró kì í ṣe ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ohun yòówù kó wà nù sátífíkẹ́ẹ̀tì Tinubu. Àǹfààní wà fáwọn agbófinró ilé wa, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, àwọn òṣìṣẹ́ àjọ elétò òdìbò, àwọn àjọ tó ń wádìí èèyàn káàkiri láti ti mọ̀ ọ́n tipẹ́tipẹ́, kí wọ́n sì ti gbé e síwájú ọmọ Nàìjíríà, kí wọ́n sì ti sọ fún wa pé kò sí nǹkan kan. Àbí kí làwọn EFCC, ọlọ́pàá, DSS, ICPC, Code of Conduct Bureau àti INEC ń ṣe gan-an? Ó yẹ kí wọ́n ti màṣírí yòówù tó bá wà nú ọ̀rọ̀ yìí kí Tinubu tó dààrẹ rárá, pàápàá ńgbà tó fi fààyè gbà wọ́n láti wádìí ẹni tí ó dààrẹ ilé wa wò. Kódà wọ́n gbọ́dọ̀ ti mẹni tí ó di gómìnà náà. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ yìí kì í ṣe tuntun o. Láti 1999 ni wọ́n ti bẹ̀rẹ̀. Nígbà tí Gani Fáwẹ́hìnmí jáde pé sátífíkẹ́ẹ̀tì Tinubu ní kọ́nu-ńkọ́họ nínú, pé sátífíkẹ́ẹ̀tì náà kì í ṣojúlówó, ayédèrú ni. Gani Fáwẹ́hìnmí ní káwọn ọlọ́pàá wádìí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n àwọn ọlọ́pàá láwọn ò ráàyè. Àwọn aṣòfin Èkó tó lè mọ bọ́rọ̀ náà ti jẹ́, wọ́n láwọn ò nílò láti wádìí gómìnà àwọn, sátífíkẹ́ẹ̀tì ẹ̀ dúró déédéé. Àwọn aṣòfin àpapọ̀ tó yẹ káwọn náà ṣojúṣe wọn nípa wíwádìí irú nǹkan báyìí, kọ́rọ̀ náà má dìtìjú ọjọ́ iwájú. Kálukú wọn ló jókòó tẹ̀tẹ̀rẹ̀, kò sì sẹ́nìkan tó ṣe kinní kan sí i títí tọ́rọ̀ náà fi dohun tó fún Nàìjíríà lókìkí burúkú kárí ayé báyìí. Kì í ṣàwọn oníwádìí ìlú òyìnbó ló yẹ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ èèyàn sí Tinubu jẹ́ fún wa, pàápàá ńgbà tó jẹ́ sẹ́nétọ̀ àtijọ́ ni, gómìnà àtijọ́ ni, kó tó ṣẹ̀ṣẹ̀ wàá dààrẹ. Ohun táwọn aráyé fi lè sọ wá déèyàn yẹpẹrẹ rèé. Àgàgà tí sátífíkẹ́ẹ̀tì náà bá jáyédèrú bí wọ́n ti ń pariwo yìí. Bí kinní kan bá wà tí kò dánú sátífíkẹ́ẹ̀tì náà, kódà báwọn adájọ́ dá a pé kò séyìí tó kan Amẹ́ríkà láti dá sọ́rọ̀ wa, ìtìjú tí ó wà nídìí ọ̀rọ̀ náà ṣé yóò kúrò lára gbogbo wa ni? Báwo lọmọ Nàìjíríà ó ti ṣe gbórí sókè níbì kan tí ó lóun ọmọ Nàìjíríà, tí ó sì fẹ́ káwọn tí wọ́n bá wà ńbẹ̀ pàtẹ́wọ́ fóun bí èèyàn rẹ̀? Ìpàdé àgbáyé wo làárẹ̀ wa yìí náà ó lè lọ, tínú rẹ̀ ó sì dùn póun wà láàrin àwọn olórí orílẹ̀-èdè àgbáyé, nígbà tó jójú oníjìbìtì tàbólì àjí sátífíkẹ́ẹ̀tì gbé ni wọ́n ó máa fi wò ó. Nígbà tí wọ́n gbàjọba ń jọ́ sí Nìjẹ̀, táwọn ará Nìjẹ̀ jáde, ariwo tí wọ́n ń pa ni pé Tinubu ò lè dá sọ́rọ̀ àwọn o nítorí kò wọlé ìbò, táwọn míín sì ń sọ ní gbangba ń bẹ̀ páyédèrú ní sátífíkẹ́ẹ̀tì ẹ̀. Ṣé tìjú kan tún gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ ni? Báwo lolórí Nàìjíríà yìí ó ṣe jókòó bí alága láàrin àwọn ilẹ̀ Áfíríkà tó kù tàbí láàrin àwọn adúláwọ̀ káàkiri? Ìtìjú náà sì tọwọ́ Tinubu nìkan wá, ọwọ́ àwọn agbófinró àtàwọn tó ń ṣètò fúnjọba ni. Ṣebí INEC kọ̀wé jáde páwọn ti yọ̀rọ̀ ẹ̀ wò tí wọ́n ní kò sóhun tó ṣe é. Èèyàn káwọn ìwé kan kalẹ̀ ní 1999, ó kóríṣìí míì kalẹ̀ ní 2023. Síbẹ̀ àwọn INEC ò rí kinní kan tí ò dá ń bẹ̀ nígbà tí wọn ò tiẹ̀ yẹ̀ ẹ́ wò. Iṣẹ́ àwọn DSS ní láti mẹ́ni tó fẹ́ẹ́ dà rẹ̀. Kí ni wọ́n rí nùwé Tinubu? Àbí wọn ò rí kinní kan ń bẹ̀ ni? Bí sátífíkẹ́ẹ̀tì yìí tiẹ̀ jáde tí wọ́n ní Tinubu ò lẹ́bi, kò sẹ́ni tí ó gbà wọ́n tó bá sọ bẹ́ẹ̀ gbọ́ o, nítorí wọ́n ó béèrè ìdí eré àsákúdórógbó tí Tinubu àtàwọn lọ́ọ̀yẹ̀ ń sá kiri, nítorí pàtíkù béèrè sátífíkẹ́ẹ̀tì ẹ̀. Ohun tó mú fura wá gan-an nìyẹn. Gbogbo kinní yìí, ìtìjú ní fọ́mọ Nàìjíríà, ó fi irú èèyàn tá a jẹ́ hàn. Ọ̀rọ̀ náà sì sọ Nàìjíríà lẹ́nu lágbàáyé ju ibi tá a lérò lọ. Èyí yẹ kó jàrí kọ́gbọ́n fáwọn òṣìṣẹ́ ìjọba wa gbogbo àtàwọn agbófinró, pàápàá àwọn tí wọ́n jọ̀gá ń bẹ̀, kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ o, kí wọ́n sì fi ti gbogbo ọmọ Nàìjíríà ṣáájú nú gbogbo tí wọ́n bá fẹ́ ṣe. Àwọn ni wọ́n kélé yìí ràn wá o, káyé a máa fomi lò ó. Ìtìjú ayérayé ni. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.